Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹni àti síkó tí tèrà ẹ̀ sí gbòòrò. Ẹ̀pọ̀ ẹ̀pọ̀ ọmọ ẹ̀pọ̀ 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 Túnjí. Ẹ̀pọ̀ ẹ̀pọ̀ ọmọ Tinubu. Ẹ̀pọ̀ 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 Túnjí. Túnjí ló tilẹ̀kùn mọ́ bàbá.
Ó fi kọ́kọ́rọ́ pamọ́.
Ọba.
Ó fi kọ́kọ́rọ́ pamọ́.
Dàmọ́lá Ọlátúnjí.
Ó fi kọ́kọ́rọ́ pamọ́.
Ilé ilé ẹ̀wọ̀n lè bá ẹ.
Ó fi kọ́kọ́rọ́ pamọ́.
Ọmọ àlẹ́ ẹ̀wọ̀n lè bá ẹ. Sẹ́lẹ̀
Ọmọ lè wọ́n lè bá ẹ o.
Tẹ́lẹ̀ jẹ́ kó mọ̀ yìí o, kò ń kọ́ lọ́wọ́. Olúborí máa ma dàbí bá gbórí wọlé. Ọlábíwọ̀n nínú. Màmá tèmi bóyá bẹ́ẹ̀ gangan. Ìránṣẹ́ Ọlọ́run wa láàyè Elédùmarè rán níṣẹ́. Kò bá mi tọ́jú ẹ̀ ṣàìṣàì ṣìṣẹ́ kàràtàrí bí dọ̀bí ṣẹ́. Ó ń ṣe tàǹtí mi dáadáa lọ́la. Àlọ́lì èèyàn fún kẹ́ẹ̀tì. Oní ṣàìṣàì bèbí kàràtàrí bí dọ̀bí ṣẹ́. Oríṣiríṣi skìskì. Kó bá mi tọ́jú sẹ́là. Èèyàn ọmọ lọ́lá mi bèbí. Èèyàn ti ṣọlá ṣọlá. Látúndínlá. Ébà Ràmọ́lá o. Ràmọ́lá sọ fún wọn. Ilé ayé tẹ̀rí yẹn dàbí pápá ìṣeré. Oníkálukú wá ń ṣe tiẹ̀.
Gẹ́gẹ́ bá ti rán.
Ọlátúnjí àìgbàgbọ́ ẹ̀dá o.
Kò bẹ̀rẹ̀ ṣẹ́.
Ṣáílà ohunkóhun bá jẹ́ lẹ́sìn ní ìdílé ayé. Ọmọ sí olú ọmọ Jọkẹ́ jìgàn Jọkẹ́ ó ti gbàgbé bá ṣe kọ́mọ ẹ̀ sọ fún Dàmọ́lá. Mo ti gbàgbé bá ṣe kọ́mọ mi nìyẹn. Mo ti gbàgbé bá ṣe kọ́mọ mi nìyẹn. Ṣáíṣáí sọ fún Ṣọlá Ṣọlá mi wẹ́sìn ó ṣe sáyà bámi tọ́jú ọkọ̀ Ṣọlá mi dáadáa. Èèyàn aláṣẹ kejì mi KWB lounge jígan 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 jọkẹ́ jígan jígan tọ́jú sáyà jígan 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 Dàmọ́lá Ọlọ́run kò dà iye mi. Ènìyàn àárọ̀ ní pín ènìyàn ìbá dàbí Ọlọ́run wọn ìbá ti pé kojú àfọkísáyà wọn ìbá balẹ̀ ayé jẹ́ ṣàìṣà wọn ìbá dalẹ̀ ayé wọn ìbá kọjú ìjà sọlọ́run agbára ìbá pa wọ́n bí ọtí ènìyàn àárọ̀ ní pín Ọlọ́run pẹ̀lú ìjìnà jọkẹ́ àsọ̀rọ̀ máyọ̀ sàkókò kẹ́mi àwọn gbà lọ́wọ́ ṣàìṣà divine kíríkà aláṣẹ ṣẹṣẹ wọ́n wá ó bá mi tọ́jú aláṣẹ KWD alọ́run kò dàbí ènìyàn. Èèyàn lọ́lá o, èrò rere ló ní sí ẹ. Ẹ̀yẹ ènìyàn fi rán rẹ̀ wé náà. Ọlọ́run sọ fún mi pé àjẹrà rẹ̀ iyọ̀. Erùpẹ̀ lásán ṣáà là ń jẹ́. Irú Ọlọ́run ní ọba sí o. Ṣọlá sọ ayé retí ẹlẹ́yà yóò. Jìgàn ibo lọ́bì tolúwa sí. Kejì òjò lóṣù dẹ́dẹ́dẹ́dẹ́ ṣẹ̀ṣẹ̀ sọ fún Fúnkẹ́ o mi ò mọ bí tó máa rọ̀ sí o. Ṣọlá o òjò lóṣù dẹ́dẹ́dẹ́dẹ́ o sọ fún Lọ́lá mi ò mọ bí tó máa rọ̀ sí o. Kejì ènìyàn máa ń wáṣẹ Ọlọ́run bẹ́ẹ̀ ló gbé ṣẹṣẹ aṣọ máa ń sọ fún Fúnkẹ́ tí. Jíkan jọkẹ́ sọ fún Lọ́lá mi lórí Ṣọlá. Ẹ̀yà wa gbọ́, alẹ́ ni tó ṣe bí ọba lórí ayé ya. Fúnkì sọ fún Ṣọlá bẹ́ẹ̀ lúlọ ọlá yébà. Wọ́n ṣe ta lẹ́ṣà lọ́sùn lọ́yẹ́ Ṣọlá alẹ́ ni tó ṣe bí ọba lórí ayé. Kejì Ọlọ́run ò fi jọba tó pera rẹ̀ lọ́ba tó ní lẹ́yìn ṣáṣá sọkúlọ́lá o ẹ̀mí mímọ́ rọ̀ wọ́n lóye kan yóò ṣe bí yọ. Ọjọ́ agbára náà ti ọ̀sán lò Ṣọlá sọ fún kejì gbogbo WD PWD.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.